Ojú oorun ni Mr. Oseni wà o, tí ẹni náà gbé ọwọ́ lé léjìká, kò jí pẹ́pẹ́pẹ́ bí èèyàn ṣe rọra máa ń jíyàn o. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Iyì, episode 16 rèé. Bí ẹni náà ṣe gbá Mr. Oseni bí ìgbà téèyàn fẹ́ ṣíyàn lábàrà pa pa, Mr. Oseni tajú kán, ó ranjú ká ò pẹ̀lú ìbẹ̀rù, ó gbójú sókè, ló bá di ìyàwó rẹ̀. Ìbíǹbí báyìí ni Mrs. Oseni wà, ó ranjú ká ò mọ́ ọkọ rẹ̀. Ẹ̀rù bà Mr. Oseni, orí rẹ̀ dìde wàyí wàyí. Ǹjẹ́ kó lanu sọ̀rọ̀, ẹnu rẹ̀ gbọ̀n torí kò rí ìyàwó rẹ̀ ní bí ó ṣe ṣe yìí rí, kó ranjú ká ò. Ẹ̀rù bà á, kò lè dìde. Bó ṣe jókòó náà ló ṣe wà. Ó ní, "Ah ah, kí ló ṣe é?" Ìyàwó rẹ̀ rẹ́rìn-ín pẹ̀lú bó ṣe ranjú náà ló ṣe rẹ́rìn-ín. Ẹ̀rù bà Mr. Oseni, ó wò wípé irú kí leléyìí. Ó bẹ̀rẹ̀ sí ní pe orúkọ Ọlọ́run bí ìgbà tó jẹ́ wípé ó rí àǹjọ̀nú ní orí rẹ̀ ṣe ń dìde. Lójú kan náà fò dìde, ó kọjú sí ìyàwó rẹ̀, ó ní, tó bá yẹ pé ẹ̀mí burúkú kan wọ inú ẹni, mo bẹ̀ Ọlọ́run ọba àlékọ́lá ní àsìkò yìí kó gbé ẹ̀mí náà dé. Ìyàwó rẹ̀ tún rẹ́rìn-ín. Ó dáhùn pẹ̀lú ohùn tó kí tó kún fún ìbínú àti ọ̀dájú nínú. Ó sọ fún ọkọ rẹ̀ wípé, ṣé o rí bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí? Ẹ̀mí burúkú kankan ò gbé mi wọ̀, bẹ́ẹ̀ sì ni mo mọ ohun tí mò ń ṣe. Bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ sọ àṣírí ńlá kan fún ẹ. Ṣùgbọ́n kí n tó sọ àṣírí ńlá yẹn fún ẹ, màá gbà ẹ́ ní àmọ̀ràn. DNA
tí mo ti ní kó lọ ṣe fún Adéwálé tó lóòní ṣe wípé o ò fẹ́ sanwó nù pé wọ́n kọ́ ni bàbá rẹ̀, ó sì wá ṣe DNA ọmọ tó adopt.
Màá gbà ẹ́ lámọ̀ràn kó lọ ṣe o, kó o bá lè fìdí ẹ̀ múlẹ̀ fún èmi wípé ìwọ ni bàbá Adéwálé. Ṣé o rí gbogbo ìpákọ̀rọ̀ ìpákọ̀rọ̀, ìmáa gba wájú, ìmáa gba ẹ̀yìn tó o ti ń ṣe fún mi bọ̀ látijọ́ yìí? Gbọ́ mi, DNA test yìí, mo fẹ́ kó o ṣe fún àǹfààní ara rẹ báyìí, kí wàá ṣe fún àǹfààní tèmi mọ́, nítorí ṣe orí Adédìméjì yẹn, ìwọ kọ́ ni bàbá rẹ̀. Ojú Mr. Oseni ràn ká o, Mrs. Oseni tún rẹ́rìn-ín. A ṣe ń ṣera rẹ̀, ó mà ṣe o. Ṣebí ìwọ ń fi wípé ìwọ ni bàbá Adéwálé pamọ́, èmi ò fi pamọ́ báyìí, ìwọ kọ́ ni bàbá Adédìméjì. Ṣò tí wàá gbọ́? Àmọ̀ràn tí màá fún ẹ náà ni wípé lọ ṣe DNA, ó dẹ̀ ṣe DNA Adédìméjì náà, kó ba lè fi hàn sí ẹ wípé ìwọ kọ́ ni bàbá ẹ. Tó o bá ṣe ti ṣe DNA Adéwálé, kó o ṣe DNA Adédìméjì. Èsì méjèèjì, ọ̀nà méjì ni yóò jẹ́. Tó bá jẹ́ wípé DNA fi hàn wípé ìwọ kọ́ ni bàbá Adéwálé, ó sì ní ọ̀rọ̀ kan tí màá sọ fún ẹ. Ṣùgbọ́n tí DNA bá fi hàn wípé ìwọ ni bàbá Adéwálé, ó sì tún ní ọ̀rọ̀ kan tí màá sọ fún ẹ. Ṣùgbọ́n wàá fi ojú ara ẹ àti etí ara ẹ, wàá fi rí i wípé ìwọ kọ́ ni bàbá Adédìméjì. Ǹjẹ́ kí Mr. Oseni lanu sọ̀rọ̀ báyìí, ó bú sígbe ní.
Obìnrin ikú níyàn. Mo ní
Mr. Oseni sunkún tọkàntọkàn.
Ó ní, mo ní ikú ni ẹ̀yin obìnrin o. Ẹ́ ọmọ tèmi lérò wípé mo ti lọ́mọ láyé, àṣé èmi kọ́ ni bàbá. Mo ní.
Ó gbìyànjú àti súnmọ́ mo ní. Mo ní sọ fún yín pé ṣé mo pé bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, mi ò mú ọwọ́ mi kó lẹ́yìn, ò mọ ohun tí ń bẹ lọ́wọ́ mi tó bá súnmọ́ mi.
Ẹ̀rù bà Mr. Oseni.
Ó sáré kúrò nínú yàrá, ó bọ́ sí balùwẹ̀, ó tilẹ̀kùn lẹ́yìn. Ìyàwó rẹ̀ tó fẹ̀rín lé. Aago 5 ìdájí, balùwẹ̀ ni Mr. Oseni wà, kò tó ẹni tí ń jáde. Nígbà tí aago 6 lù, ó pe ẹ̀gbọ́n rẹ̀ kan tó jẹ́ ọmọ àbúrò ìyá rẹ̀ wípé dákun yọjú sí mi nílé. Ó sọ fún yẹn wípé bó o bá dé, mi ní kúrò níbi tí mo wà yẹn. Ò pé kí ló ṣẹlẹ̀. Nígbà ó máa di aago 6:30, bàbá yìí ti dé. Ó kí Mrs. Oseni, Mrs Oseni kí i dáadáa. Ẹ rọra sà, bàbá ọkọ mi, ẹ máa wọlé, ẹ jókòó. Kódà wọ́n fún ọ lómi. Ó ní à tẹ́ fi dé láàárọ̀, ẹ̀jẹ̀ máa ń ṣe búrẹ́dì àti tíì. Ṣe bí Mr Oseni ò tí ì jáde ń balùwẹ̀? Mrs Oseni ti múra fún gbogbo àwọn ọmọ àtòun àti Tọ́pẹ́. Tọ́pẹ́ ọmọ ohun tó ṣẹlẹ̀ náà. Àwọn ọmọ ti wà dáadáa, gbogbo wọn ti dúró sámsám. Ó gbé búrẹ́dì àti tíì fún ẹ̀gbọ́n ọkọ rẹ̀. Kò pẹ́ lẹ́yìn náà ní ẹjẹ́ ń bá yín pé àbúrò yín wá. Ó wọ yàrá lọ ní ṣé wàá jáde báyìí? Ẹ̀gbọ́n ẹ̀ tó pé ti dé. Mr Oseni ní ẹ̀hẹ́ ẹ̀hẹ́. Ó fẹ́ lè ní kí Mrs Oseni ìyàwó òun bá òun pe ẹ̀gbọ́n òun kó dúró sí ẹnu ọ̀nà balùwẹ̀ kóun tó lè bọ́ ta, ṣùgbọ́n ó ṣọkọ ọkùnrin, ó ti wẹ̀ ní balùwẹ̀ ńbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sáré wọ aṣọ lẹ́yìn tíyàwó rẹ̀ ti jáde, tó gbóhùn wípé ó ti ń bá ẹ̀gbọ́n òun sọ̀rọ̀ ní pálọ̀. Ó jáde sí ẹ̀gbọ́n rẹ̀. Ó ṣe ń jáde báyìí, ó ní, "Ẹ̀gbọ́n mi, dákun, ṣe ẹ ń jẹun? Ẹ ti jẹun?" Yẹn ní ṣé kò sí ìṣọwọ́sọ̀rọ̀ rẹ̀ yóò jọ pé ọkàn rẹ̀ balẹ̀. Ó lọ́kàn mi ò balẹ̀. Ẹ̀gbọ́n mi, dákun, a ní láti wá taxi nísinsìnyí. Yẹn ní kí ló dé? Ó ní mo fẹ́ lọ sí ilé ìwòsàn. Yẹn ní kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ṣáà má ṣe yọnu. Mrs Oseni ṣáà jókòó, ń fojú ẹ̀gbẹ́ kan wò ó, ó sì ń sọ sínú rẹ̀ wípé ìwọ wàá sáré kábàkábà. Gbogbo ìta sọ yìí pé ẹ̀gbọ́n Mr Oseni ti pe taxi, taxi ti dé. Ó gbé Adédìméjì, ó gbé Adéwálé. Bí wọ́n ṣe ń bọ́ sínú taxi ni taxi kan náà dé. Mrs Oseni kó sínú taxi náà pẹ̀lú àbúrò rẹ̀ Tèmítọ́pẹ́. Wọ́n tẹ̀lé taxi tí Mr Oseni àti àwọn ọmọ méjèèjì àti ẹ̀gbọ́n rẹ̀ wà yìí. Wọ́n rìnrìn wákàtí 1 àti 20 ìṣẹ́jú, wọ́n dé ilé ìwòsàn yìí. Bí wọ́n ṣe ń bọ́lẹ̀ báyìí tí wọ́n wọlé, Mr Oseni ò mọ̀ wípé ìyàwó rẹ̀ tẹ̀lé. Ó wọlé, ó dúró sí ibì kan tí àwọn dókítà tí wọ́n ń ṣètò DNA wà. Mr Oseni ò tiẹ̀ kófìrí wípé Mrs Oseni wà nítòsí. Gbogbo ohun tó sọ fún wọn pátá ní ilé ìwòsàn náà, Mrs Oseni gbọ́. Lẹ́yìn tó gbọ́ gbogbo ohun tí wọ́n sọ, wọ́n ní tó bá ṣe DNA tán, odindi ọ̀sẹ̀ 6 ni wọ́n máa fi dúró kí èsì tó lè jáde. Oríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n ṣe ohun tí yẹ kí wọ́n ṣe, wọ́n gba ẹ̀jẹ̀ àwọn méjèèjì, wọ́n gba tiẹ̀ náà bákan náà. Mrs Oseni rápálá yọ́kẹ́lẹ́ bọ́ síta, ó padà sínú tẹ́gísì, ó sì lọ. Ẹ jẹ́ kí ẹ padà sí ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n ti san owó tí yẹ kí wọ́n san tán. Ẹ̀gbọ́n Mr Oseni béèrè lọ́wọ́ rẹ̀ wípé ìgbésẹ̀ tó gbé ìyá mi lẹ́nu, ṣé ìyàwó rẹ̀ ń ṣe ṣìnà ni? Ó sì kó àwọn méjèèjì, ṣé bí àwọn yìí pé ilé ìyọmọ àgbàtọ́ ni, kí ló ń ṣe DNA ilé ìfún? Ó ní, ẹ̀gbọ́n mi, ohun tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ. Ó ní nǹkan kan tó jẹ́ kí n fi ṣe ti Adéwálé, ó yẹ kí n ṣe ti Adéwálé, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ kan tí ìyàwó mi sọ fún mi tó sì jẹ́ wípé mo fẹ́ kó rí DNA yẹn, torí ó ní nǹkan kan tó ṣe máa sọ fún mi lórí ọ̀rọ̀ Adédìméjì. Ẹ̀gbọ́n ẹ̀ ní wọn kò fẹ́ fowó ṣòfò ni, ọmọ tí ìṣe wọ̀ ló bí, irú ìròrí wo lélẹ̀? Dákun bá mi sọ̀rọ̀. Mr. Oseni ní, ẹ̀gbọ́n mi, má ṣe yọnu, ohun tí màá sọ fún yín náà ni mo ti sọ fún yín. Bẹ́ẹ̀ bá ṣe lè rò ní ẹ ṣe rò ó. Ohun tí mo ṣàfẹ́kẹ́ mọ̀ ní pé ọmọ tí mo ṣe DNA test ẹ̀ yìí, ó pẹ̀lú ohun tí ń jẹ́ kí wàhálà máa wà nínú ilé mi. Ìyàwó mi ti ní kí n ṣe DNA test láti ìgbà tí ọmọ ti ṣe àìsàn tí ẹ̀jẹ̀ mi rẹ̀ ti papọ̀ ni wàhálà ti wà nínú ilé wa. Ṣùgbọ́n nǹkan kan tó wá jáde tó fẹ́ kí orí mi ó yí, mo ní láti ṣe. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ń ṣe. Ẹ̀gbọ́n yẹn ni ó ti ṣe é, nǹkan tó ti ṣe tó ti sanwó rẹ̀. Èmi kàn ń wò wípé irú mi ò gbọ́ rí o, kéèyàn adopt ọmọ kì í ẹjẹ́ yìí tiẹ̀ lè papọ̀, ẹ méjì méjì lọ́lọ́ mọ́ ń dáyàn sáyé, èwo ni ti DNA? Ó ní ẹ̀gbọ́n mi, ẹ mọ́ ṣe yọnu. Nígbà tí wọ́n ń lọ nínú taxi, Mr. Oseni kọ́ déédéé ronú bú sígbé. Ẹ̀gbọ́n rẹ̀ ní eléyìí burú o, ohun tó yára pa ẹ̀dá, àgàgà ọkùnrin, òun ló ń ṣe nǹkan tó lè mú géńdé ọkùnrin mọ́ sunkún báyìí, kí ló ṣe ọ́? Ó ṣàní kẹ́gbọ́n wọn ṣe yọ̀nà, kò bá ẹ̀gbọ́n rẹ̀ sọ kankan. Ẹ̀gbọ́n rẹ̀ sọ fún mi pé, Mr. Oseni, ṣé ilé ló ń lọ báyìí àbí ṣọ́ọ̀bù? Ó sọ fún ẹ̀gbọ́n rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ẹ jẹ́ kí n pe wọn ní, tó bá jẹ́ pé ó ti kó nílé, ó máa ká àwọn méjì lọ sí ṣọ́ọ̀bù. Tí ò bá sì tí ì kó nílé, ń gbé Adédìméjì fún un, ṣùgbọ́n èmi ń gbé Adéwálé lọ sí ṣọ́ọ̀bù. Ọ̀rọ̀ yìí tún ya ẹ̀gbọ́n Mr. Oseni lẹ́nu wípé àwọn ọmọ rẹ̀ méjèèjì, ó gbé kan lẹ̀, ó gbé kan lọ, kí ló ń ṣẹlẹ̀? Ó ní ẹ̀gbọ́n mi, ẹ má ṣe yọnu. Tó taxi tí wọ́n gbé dé iwájú ilé, Mr. Oseni bọ́ sílẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ náà bọ́ sílẹ̀. Ó sọ fún taxi kó dúró. Ó gbé Adédìméjì fún ìyá rẹ̀, kò kí, ó kàn gbé e sí i lọ́wọ́, ó sì yí padà. Eléyìí jẹ́ ohun tó ya ẹ̀gbọ́n Mr. Oseni lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Nígbà tí wọ́n padà sílé taxi, ẹ̀gbọ́n rẹ̀ wá sọ wípé, wo, èmi fẹ́ débì kan, tó bá ti gbé mi síwájú, jẹ́ kí n bọ́lẹ̀. Lẹ́yìn tí ẹ̀gbọ́n rẹ̀ rìn síwájú pẹ̀lú taxi, ó bọ́lẹ̀.
Mr. Oseni lọ sí ṣọ́ọ̀bù pẹ̀lú ọmọ rẹ̀ Adéwálé. Ẹ̀gbọ́n rẹ̀ gbé ọ̀kadà, ó sì padà sí ilé láti lọ rí Mọ́ní. Nígbà tó délé, ó kí Mọ́ní, ó ní Tọ́pẹ́ ńkọ́? Ó ní bẹ́ẹ̀ lè dáná. Oníṣẹ́ alẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, òun fẹ́ kọ́ mọ́ ń gbọ́. Mr. Oseni ní ẹ̀ bàbá kọ́ mi, ẹ wọ ẹ sọ̀rọ̀ jàre, ń tí wọ́n fẹ́ sọ ẹ sọ. Ẹ̀gbọ́n Mr. Oseni ní mo fi Ọlọ́run bẹ́ẹ̀, ò ní ṣopọ̀ ọ̀sán gan, wọn ò ní kí ọkọ ọ̀fọ̀ lórí àbúrò mi tí ń ṣọkọ rẹ o. Dákun, nǹkan kan ń ṣe ọkọ rẹ o. Ohun tó lè mú géńdé Ọlọ́run mọ́ sunkún, ọkùnrin kùnrin tí ò lè mú un mọ́ra nínú ọkọ̀ tí dẹ́rẹ́bà tí ò mọ̀ rí ń bẹ́ńbẹ́ ha, tí ì ṣe pé ìyá rẹ̀ kú, tí ì ṣe pé ìyàwó rẹ̀ kú, tí ì ṣe pé ọmọ rẹ̀ kú, ah, nǹkan òun lágbára. Mrs. Oseni ní bàbá ọkọ mi, kí ni àlàyé tó ṣe fún yín gangan? Ẹ̀gbọ́n Mr. Oseni ní kò sọ nǹkan kan náà ní ikọ̀ ń pàṣàmọ́ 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 pamọ́ náà ni ọ̀rọ̀ òun ò yé mi. Mo nítọ̀ tóun ò bá sọ yẹ kí wọ́n lè sọ o. Ẹ má jò pẹ́ o. Tó bá jẹ́ ohun tó yẹ ká tètè bá yín dá sí, ká tètè yanjú rẹ̀, ẹ má jò pẹ́, má fi nǹkan burúkú, ẹ má bò nǹkan burúkú mọ́ra o. Mrs. Oseni ní bàbá ọkọ mi kò lè sọ fún yín, èmi náà sì ní sọ fún yín, àárín àwa méjì sì ló wà. Ṣùgbọ́n ṣe rí èsì tí wọ́n lọ ṣe yẹn, òun ló máa sọ ọ̀rọ̀ yẹn tán. Ṣé bẹ́ẹ̀ jíjọ lọ lónìí ni láti lọ ṣe àyẹ̀wò fún àwọn ọmọ méjèèjì? Ẹ wá dákun, bàbá ọkọ mi, ẹ rí i wípé tí ẹ bá fẹ́ padà lọ gba èsì, ẹ rí i wípé ẹ wà ń bẹ̀ o. Ẹ o, ọ̀rọ̀ ló máa sọ̀ra rẹ̀. Ẹ̀gbọ́n Mr. Oseni ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ló yẹ ká dẹ́dẹ́. Ọkọ rẹ̀ ò sọ̀rọ̀, ìwọ náà ò sì tún sọ̀rọ̀. Ẹ̀yin ará bí, ẹ má jà gbọ́ ìròyìn ìbànújẹ́ nípa yín o. Mr. Oseni ní lágbára Ọlọ́run, ẹ ò ní gbọ́ròyìn ìbànújẹ́ nípa èmi àtọkọ mi. Bó bá kàràgídá, oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbọ́n Mr. Oseni ní tọ́ dákun, ṣé o ṣì ní nọ́mbà mi lọ́wọ́? Mrs. Oseni ní bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n Mr. Oseni tẹ̀síwájú ní pè mí ọjọ́ tó bá rí i wípé ó fẹ́ kọjá agbára rẹ̀, pè mí o, ẹ̀rù ń bà mí o, àní dààmú o, èmi náà sì máa pè yín lóòrèkóòrè. Báyìí ni ẹ̀gbọ́n Mr. Oseni ṣe lọ. Ní ṣọ́ọ̀bù Mr. Oseni, Mr. Oseni wà lórí ìrònú. Bó bá ń lọ tọ̀, yóò mú Adéwálé lọ́wọ́. Bó bá ń lọ ṣe ohunkóhun, yóò mú un lọ́wọ́. Ṣe bóun nìkan ní í bẹ ní ṣọ́ọ̀bù? Àwọn ọmọọṣẹ́ rẹ̀ sì wà níbi tí wọ́n tì wọ́n mọ́lé wípé ìgbà tó bá tó rí Bọ́sẹ̀ léè tó rán Olúwakẹ́mi wá gbé Adéwálé nìkan ni wọ́n máa tó yọ̀ǹda wọn. Nígbà tó di nǹkan bíi aago 5, Mr. Oseni rántí wípé ó yẹ kí òun lọ sí ọgbà ọlọ́pàá ní ọjọ́ náà. Ó tara ṣàṣà, ó gbé ọmọ rẹ̀, ó ti ṣọ́ọ̀bù síwájú àsìkò tó yẹ kí ó ti ṣọ́ọ̀bù, ó sì gba ọgbà ọlọ́pàá lọ. Nígbà tó dé ọgbà ọlọ́pàá ni DPO ń sọ fún wípé àwọn ẹbí Bọ́sẹ̀ ti pè láti Oǹdó wípé àwọn ń bọ̀ pẹ̀lú lọ́ọ̀yà wọn, àwọn sì ń bọ̀ láti wá gba ọmọ òun. Gbogbo ibi tó wá máa lọ náà ni kí wọ́n lọ. Òun ṣetán àti lọ ṣe DNA. Tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ tí òun ní kó lọ gbé ọmọ òun wá ní ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ lábẹ́ òfin tó wá máa ti òun mọ́lé, kó ti òun àti ọmọ òun mọ́lé. Òun mọ̀ pé ìka tó bá ṣẹ̀ náà ni ọba ń gé. Òun ti dẹ́ṣẹ̀ sí pé bóun ṣe gbé ọmọ òun, ṣùgbọ́n ọmọ òun lọmọ òun, òun gbọ́dọ̀ gba ọmọ òun. Mr. Oseni ní mo ti sọ fún lọ́ọ̀yà mi, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ni ọ̀rẹ́ rẹ̀ sọ. Mo dẹ̀ ti sọ fún lọ́ọ̀yà mi, tó bá ti ń bọ̀ kí wọ́n máa bọ̀. Àwa náà ṣetán láti lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ tó mọ òfin ló máa bá wa parí ẹ̀. Adéwálé tèmi ò bá ẹnì kankan lọ, n sì ní yọ̀ǹda rẹ̀. Kàkà kí yọ̀ǹda rẹ̀, ń fẹ̀mí mi lélẹ̀. DPO àwọn ọlọ́pàá ní ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Mr. Oseni ní tẹ́ ẹ bá mọ ipa tí ọ̀rọ̀ ọmọ Adéwálé ti gbà, tẹ́ ẹ bá mọ wàhálà tójú mi ti là kọjá lórí ọ̀rọ̀ ọmọ yìí, ẹ mọ̀ pé kò ń ṣe ọmọ téèyàn ń fi sílẹ̀. Tí ẹ bá mọ wàhálà tí ń bẹ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé kì í ṣe ọmọ téèyàn ń fi sílẹ̀. DPO ní tọ̀, ẹ ṣáà jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe, mo kàn ní ká fún yín ní bí ọ̀rọ̀ ṣe ń lọ ni. Báyìí ni Mr. Oseni ṣe tún padà sílé láti inú wàhálà kan sínú wàhálà kan. Nígbà tó di ọ̀sẹ̀ kẹta, Mrs. Oseni sọ fún ọkọ rẹ̀ wípé ńjọ́ tó o bá ti jáde, tó o bá ti ń bọ̀, ra ohun tí wàá jẹ lọ́wọ́ o, kó tó di wípé ó ń bẹ̀rẹ̀ sí ní ṣe bí ìyàwó fún ọ, àbí ó mọ̀ rí mi bí ìyàwó rẹ̀, a ó rí èsì DNA tó lọ ṣe. Mr. Oseni dá lóhùn wípé ó mà ti pé ọ̀sẹ̀ 3 tí mo ti jẹ oúnjẹ rẹ̀, Ẹ̀rù ń bà mí àti jẹ oúnjẹ rẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún mi. Ṣé wọn náà rí wípé yàrá àlejò ni mò ń sùn sí tí mo sì ń tilẹ̀kùn mọ́rí torí mi mọ ohun tó lè ṣe? Mrs. Oseni tún rẹ́rìn-ín ní ẹ̀ fúnra ara rẹ báyìí ni wàá fẹnu ara rẹ kéde ohun tí ń ṣe ọ́ nígbà ń bá parí pẹ̀lú rẹ̀. Ah, àwọn ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tí ń mì ẹ̀mí Mr. Oseni pìpìpì pé ṣé kí n kú òun lè bíyà kí n gbé ọmọ yìí kí n sá lọ. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ láàrin kan, àwọn ọlọ́pàá pe Mr. Oseni wípé wọ́n fẹ́ gbé Olúwakẹ́mi lọ sí ilé ìwòsàn, wípé àìsàn kan kọlù nínú ibi tí wọ́n tì í mọ́, wọ́n sì ní láti gbé e lọ sílé ìwòsàn kí àwọn ọlọ́pàá máa ṣọ́ títorí àti máa sá lọ. Ṣùgbọ́n ẹsẹ̀ rẹ̀ ní kòkòrò kan toro mọ́, tó sì jẹ́ wípé ó ti ń jẹ́ kọjá ohun tí wọ́n lè máa bá a tọ́jú nínú ẹ̀wọ̀n ń bẹ̀. Mr. Oseni náà fọwọ́ síwèé wípé kí wọ́n gbé e lọ nítorí bó ṣe wà nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n gbé Olúwakẹ́mi lọ sí ilé ìwòsàn. Nígbà tó gbé ọ̀sẹ̀ 6, ọjọ́ tí wọ́n pe Mr. Oseni wípé èsì DNA tẹ́ ẹ ṣe ó ti ready. Alẹ́ ọjọ́ náà di ọjọ́ kejì, Mr. Oseni ò sùn, ẹ̀mí rẹ̀ ò balẹ̀, bẹ́ẹ̀ ni ń lọ ní bọ̀ láàrin ilé. Àárọ̀ ọjọ́ kejì, Mrs. Oseni náà ti mọ̀ wípé ọjọ́ náà ni wọ́n ní kí Mr. Oseni wá gba èsì DNA tó ṣe. Bí Mr. Oseni ṣe mú fóònù tí ń pe ẹ̀gbọ́n rẹ̀ lórí fóònù yìí pé, "Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ṣé ti ṣe tán? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, èmi náà ti ṣe tán, ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀. Ah, ẹ wò, ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀." Ẹ̀gbọ́n rẹ̀ ṣáà dé lẹ́yìn bí ìṣẹ́jú díẹ̀ tó bá ẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀. Gbogbo bí Mr. Oseni ṣe ń dúró de ẹ̀gbọ́n rẹ̀ kí wọ́n jìjọ lọ sí ilé ìwòsàn tí wọ́n ti fẹ́ gba èsì DNA yìí, Mrs. Oseni sọ fún ọkọ rẹ̀ wípé èmi ti ń jáde o. Báyìí ló ṣe múra bó ṣe lọ rèé, láì mọ̀ fún Mr. Oseni wípé ilé ìwòsàn yìí náà ni ìyàwó rẹ̀ lọ. Nígbà tó kù díẹ̀ kó dé ilé ìwòsàn, ó mú aṣọ fẹ́lẹ́fẹ́ kan, ó fi borí bíi ká sọ wípé alájà borí, ó sì jókòó sí àárín àwọn èrò bíi pé wọ́n ń dúró de dókítà. Ní gẹ́lẹ́ tí Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ wọlé náà ni Mrs. Oseni ti rí wọn. Wọ́n lọ sí ibi tí wọ́n ti máa ń fi èsì àwọn DNA tó ti ready sí, ibẹ̀ ni wọ́n lọ tààràtà. Mrs. Oseni ń fi ojú bá ọkọ rẹ̀ rìn. Bí òun àti ẹ̀gbọ́n rẹ̀ ṣe dé iwájú káńtà níbi tí wọ́n ti gba èsì yìí, wọ́n gbà á tán. Arábìnrin tí wọ́n gbà á lọ́wọ́ rẹ̀ sọ wípé kí wọ́n wọ yàrá tí ń bẹ ń bẹ̀, ìyẹn yàrá dókítà kan tó fẹ́ bá wọn sọ̀rọ̀. Mrs. Oseni ò ní àǹfààní àti rí ohun tí dókítà náà bá wọn sọ àbí ohun tí wọ́n ìjọ ṣe níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ jáde láti inú yàrá dókítà, ó rí tí ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn ẹ̀gbọ́n Mr. Oseni, tó sọ fún wípé, "Báwo lè ṣe jẹ́?" Gbólóhùn tí Mrs. Oseni kọ́kọ́ gbọ́ ẹnu ẹ̀gbọ́n Mr. Oseni rèé, tí arákùnrin náà fi gbogbo ara sọ̀rọ̀ wípé, "Eléyìí ò wá yé mi mọ́ o, ọ̀rọ̀ yìí ti wá fẹ́ dojúrú bá kí leléyìí, báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n mọ ohun tí wọ́n ṣe nílé ìwòsàn yìí ṣá?" Ó rọra ń sọ ọ̀rọ̀ yìí bí òun àti àbúrò rẹ̀ Mr. Oseni ṣe ń kọjá níwájú àwọn èèyàn tí wọ́n jókòó, tó sì jẹ́ pé ibi téńté ẹsẹ̀ wọn báyìí ni Mrs. Oseni jókòó sí. Mr. Oseni dáhùn bí ó ṣe ń kọjá òun àti ẹ̀gbọ́n rẹ̀ wípé, ó dàbí ké mò ń lálàá, eléyìí ò yé mi mọ́ o. Ṣé bí Mrs. Oseni jókòó síbi tó ti ń gbọ́ wọn dáadáa, ó sì dorí kodò. Lẹ́yìn tí Mrs. Oseni rí ìṣesí wọn, ó fi ọgbọ́n jáde, ó sì lọ. Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ ní iwájú ilé ìwòsàn. Mr. Oseni sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé, ẹ̀gbọ́n, mo gbúdọ̀ lọ tún DNA yìí ṣe, eléyìí ò yé mi mọ́. Ẹ̀gbọ́n rẹ̀ ní ó sì ń yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ sì rèé, ilé ìwòsàn yìí ní orúkọ tó pọ̀, ṣé ká ní wọ́n ṣàṣìṣe ni? Mr. Oseni ń dá ẹ̀gbọ́n rẹ̀ lóhùn wípé ṣé bí ìṣojú yìí mo ṣe ń sọ ń bẹ̀ ń pé ọmọ mi làwọn méjèèjì, eléyìí ni mo bí, eléyìí ni mo gbàtọ́, kí ló wá dé tí èsì àyẹ̀wò yóò fi wá rí bẹ́ẹ̀? Kí ni èsì tó wà nínú DNA tí Mr. Oseni gbà? Kí ni Mr. Oseni ṣe lẹ́yìn náà? Ẹ tẹ̀síwájú sí episode 17. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa máa love, ẹ bá wa máa like, ẹ bá wa máa share. Tí ẹ̀yin ò báyìí tí ì share fọ́nrán wa rí, ẹ dákun, ẹ tí ẹ bá wa share síbikíbi tẹ́ bá mọ̀ pé yóò ṣe wọ́n láǹfààní kí wọ́n mọ̀ nípa ribiribi àwọn ìtàn aládùn tí ń kọ́ni lọ́gbọ́n tó mú òye lọ́wọ́ tí à ń sọ ní abala yìí. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, àtìlẹ́yìn yín ṣe pàtàkì sí wa. Bẹ́ẹ̀ sì ṣe ń tì wá lẹ́yìn, Ọlọ́run á tì ẹ̀yin náà lẹ́yìn. Omi ò ní gbẹ lẹ́yìn ẹja tìyín náà, aláàánú ò ní wọ́n yín. Ẹ má gbàgbé, ẹ bá wa máa comment, ẹ máa love, ẹ máa like, ẹ máa share. Ẹ ṣé o, ànífẹ̀ẹ́ yín, ọ̀rọ̀ yín ò ní dojúrú.